Kọ́lé fún bàbá wọ́n tá ìsí ẹ̀ olùsọ́jọ̀lọ́ ó ṣe dáadáa. Mo fẹ́ kọ́lé mọ́lé ọmọ fẹ́ràn mi. Asán ni àṣẹ asán ni ìmùlẹ̀ òfò. Ó dàbọ̀. Bàbá kí ló ń gbé? Ó dàbọ̀. Bàbá ti lọ. Ó dàbọ̀.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ̀kọ́ kíkà wa ìkejì fún ìsìn àìsùn onígbàgbọ́ tí bàbá wa Bishop Akíngbé ẹni tó dágbére ikú ayé òṣèṣẹ̀ yìí. Ẹ̀kọ́ kíkà kejì ó láàrin nínú ìwé Hébérù orí 9 ká láti ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 28, èyí tí àkọ́ kíkà rẹ̀ láti ìjọ Mercy Prophetic Church Jókòdó Òde Ayé láti ẹnu bàbá àbọ̀sùn àdúgbò jẹ́ bàbá ìjọ Felix.
Bàbá Akingbé láàrin nínú ìwé Hébérù ẹ̀ka láti ẹsẹ̀ 27 títí dé 28, tó kà báyìí: Níwọ̀n bí a sì ti fi lélẹ̀ fún olúkúlùkù ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn èyí ni ìdájọ́. Bẹ́ẹ̀ ni Kristi pẹ̀lú, lẹ́yìn tí a ti fi rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo láti rú ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀, yóò farahàn nígbà kejì láì ní ẹ̀ṣẹ̀ láti gba àwọn tí wọ́n ti fi ìtara dúró dè é. Báyìí ni a parí ẹ̀kọ́ kejì náà. Olúwa kó bùkún kíkà fún gbọ́ rẹ̀.
A ó tẹ̀síwájú ní orin kíkọ. Gẹ́gẹ́ bí ohun tó wà nínú ìwé náà. Jerusalem lọ́run. Wàá gbé sílẹ̀ wá. Orin mi ìlú mi o. Ilé mi lọ́kọ̀. Jagun omi o. Hey. Ilé mi ò nígbà kú. Ní ẹ̀gbọ́n. Jerusalem tọrọ orin mi ìlú mi. Let's go, let's go. Jẹ́ kí ọwọ́ ẹ̀ máa sọ̀rọ̀ ọwọ́ ẹ̀.
Èyí tó mú kí àwọn bàbá wa dá ọjọ́ náà bá wa láyé, ó bá wa láyé wa. Ìṣẹ̀lẹ̀ búburú ṣẹlẹ̀ nílé ẹnì kọ̀ọ̀kan wa. Ohun àbámà kò ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn bàbá wa náà dàkúwé pé wọ́n dé ní láyà àtàlàáfíà. Ẹ jẹ́ ká lè ká kí àlèlé àmẹ́ta ká fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó yá.
Hallelujah! Hallelujah! Hallelujah!
Ohun tí ó wà wájú wa, àwọn ìjọ tí a kò wé pé àwọn ló máa ka orúkọ ara wọn. Àwa jẹ́ bí olùgbàlejò, alágbà yìí gẹ́gẹ́ bí olùgbàlejò. Nítorí náà gbogbo nǹkan tá a fẹ́ ṣe mímọ́ mímọ́ ni. A dúpẹ́ lọ́dọ̀ àwọn lókùú, à ń bá wa gbé àwo kan wá, à ń ka kí à ń bá wa à gbé àwọn kan wá gbé àkà kí à ń bá wa ti máa yẹ sí tẹ́lẹ̀ rí, àkà kí à ń bá wa pé à ń kó àdótì o, à ń kó iṣẹ́ o, à ń lẹ́ o, ẹ máa náwó fún akọrin. Again, ẹ má bínú àgbọn sí i, kì í ṣe gbogbo nǹkan la lè máa kọ. Petrol tá à ń lò yìí ó pọ̀ láti ìnira tó ọjọ́ 7 bí àríkó pọ̀ díẹ̀ jọ. A ní ìdí àwọn ìrànlọ́wọ́ díẹ̀ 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 díẹ̀. Olúwa kà á tọ́jú gbogbo wa o. Ẹ jọ o, bí mo ti fẹ́ pariwo díẹ̀ jáde díẹ̀ láti pariwo náà dé o. Àjọ sàkọ́tọ̀ bẹ̀ ńlá ní àlejò lágbègbè ìbàjẹ́ kí a kọ́ wa pé.
Bàbá yìí wọ́n lo ọjọ́ wọn nínú àlàáfíà títí wọ́n fi jẹ́ ìpè Olódùmarè. Àwọn ènìyàn Ọlọ́run ṣe péjọ síbi ètò ìsìnsẹ́ ní òdìdí lórí ẹsẹ̀ rẹ̀ méje tó nínú nú. So àwọn ìjọ tí a fìwé pè fún ọjọ́ òní, a ó máa pè wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan, máa ké hallelujah fọ́ba àwọn ọba. Ìjọ Miracle Sanes Church, Church of Zion, lábẹ́ àsíá Mọ́sínú Àpọ́sù Kòróyè Adéníyàn, ẹ̀dìdì kẹ́kẹ́ hallelujah fọ́ba àwọn ọba. Hallelujah. Ìjọ wa, ìjọ Ìlérí Olúwaṣẹ, Church of Zion, lábẹ́ àsíá Superintendent Apostle Ọlátúnyẹ, kí hallelujah fọ́ba àwọn ọba. Hallelujah. Àwọn ìjọ wa, ìjọ bàbá wa Mercy Prophetic, lábẹ́ bàbá wa Most Reverend Apostle Ọ̀jẹ̀dòkun Ẹ̀yìnlójú, kẹ́ẹ̀dìdì kẹ́kẹ́ hallelujah fọ́ba àwọn ọba. Hallelujah. Ìjọ kẹni Apostle Church of Zion, Reverend Apostle Ọmọnùwà Sakoto, wọ́n ti níbí. Hallelujah. Ìjọba Apostle Church of Christ Lúmẹ̀kó, ìjọ bàbá àlólò, lábẹ́ alákòóso apọ́sítélì àgbà E Akínẹ̀yẹ, ẹgbẹ́ hallelujah fọ́ba bàbá wo. Hallelujah. Ìjọba Christ Redeemer, ìjọ bàbá wa Primate Doctor Bẹ́ẹ̀tìkú Adékànmí àìlówà bẹ́ẹ̀ kí hallelujah fọ́ba àwọn bá wo. Hallelujah. Ìjọba orí òkè Arama, Pastor Prophet Rama Ayé ọmọ ni. Hallelujah. Reverend Zion Church of God, lábẹ́ àsíá Mose Àpọ̀sùsókà Adégbẹ̀yìn. Hallelujah. Àwọn ìjọ tí a bùwé pè fún ètò tí ọjọ́ nínú Olúwa yóò tọ́jú ìjọ ẹnì kọ̀ọ̀kan wa o. Olúwa jẹ́ ká gbẹ̀yìn arúgbó wa o. Ikú àìtọ́jọ́ nípa ẹnì kọ̀ọ̀kan wa o. So bí àwọn ìfilọ̀ náà ṣe rí nìyẹn, tó bá tún ṣẹ́kù a ó máa gbọ́ ká tó parí ìsìn. Àti pé ìjọ kọ̀ọ̀kan ìdáwó ₦2,000 kẹ́ máa títí ọjọ́ Wednesday, kẹ́ ti rí akọ̀wé pé gbogbo yín kẹ́ ti dá owó yín pé ₦2,000.
Praise the Lord. I know the two of us pàtó Jésù ẹ̀dá pàtó Jésù ẹ̀dá. Yẹ́nì ìwọ̀n pé àwọn ọmọlúwẹ̀kọ́ ọmọlúwẹ̀kọ́ èèwà. Mẹ́ẹ̀kọ́ ni ọ̀nì yóò bá ṣe ọmọlúwẹ̀kọ́ kà á tún mú pamọ́. Òkè yẹ kàtó ọba kálí ọba kálí.
Jésù, òkú yóò ní jẹ́ àkófà fún wa. Gẹ́gẹ́ bí àwọn bàbá ti sọ, ṣùgbọ́n mo fẹ́ kékeré kan gẹ́gẹ́ bí a ti mọ̀ pé òkú bàbá tí a ń sìn yìí, bàbá jẹ́ ènìyàn tí ó fẹ́ràn pé kínú ènìyàn máa dùn, pàápàá nínú church. Nínú church ẹ̀ bọ́ lè ṣeré. Ṣùgbọ́n yóò bá ti rí ẹ pé wọ́n mọ nǹkan ṣe, yé bá ti rí ẹ níbẹ̀, wọ́n lè mọ̀ láìkẹ́ wọn. Ṣùgbọ́n bá ti pé wọ́n mọ nǹkan ṣe, wọ́n ṣe àbí oníwèé kọ́ bẹ́ẹ̀ tí ìyàn bàbá akó òró ní pẹpẹ wa mówó ọmọ mi gbà ó yàn mí. So jí a máa jí a làwọ́ bí bàbá o, yá máa ṣe pé yá máa wojú o. Ìṣe bàbá ti ṣe òun jẹ́ ká ṣe ní o. Lórúkọ Jésù, Ọlọ́run ajé jẹ́ àjọba wa o. Wọ́n kọ́ ní kàní bẹ́ẹ̀ mú wọ́n ní bíbá rírẹ̀ bàbá ma màmá jòkó rẹ̀ bẹ́ẹ̀ wù rẹ̀ o. Èlé lógún jẹ́, èlé lógún jẹ́. Lórúkọ Jésù, ẹ̀yin bàbá máa dáa. Wọ́n kọ́ síbi pé orin lẹ́yìn orin a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. So a máa kọrin yẹn ní verse kan tàbí verse méjì. Ah, ikú o. Ikú o. Ikú o. Kí ọ̀gá kọrin máa múra sílẹ̀ láti tì sí ikú. Ikú fẹ́ níbi sílẹ̀, òmùlòdòdó lọ. Ah, ikú o. Máa gbé mi kúrò bẹ̀rù. Bàbá kí ló gbé bí o dọ́run kó bá mi kí wọn lọ́run. Yèmí Àdísà tún bẹ lọ́run. Èyí màláyé yìí o. Igi tútù á wó lulẹ̀. Igi gbígbẹ á dúró gbẹngbẹ. Kí ló dé? Àwọn ènìyàn mímọ́ kọjá lọ. Hey! Àwọn tó sin Jésù kọjá lọ. Gbogbo làlá tá ń ṣe lórílẹ̀ ayé. Àṣẹ asán ní ìmúlẹ̀ òkú. Àwọn ọmọ bàbá wọn wá, wọn kọ́lé fún bàbá, wọn tá ìsí ẹ̀. Olùsọ́jọ̀lọ́, ó ṣe dáadáa. Mo fẹ́ kọ́lé mọ́lé ọmọ fẹ́ràn mi. Asán ni, àṣẹ asán ní ìmúlẹ̀ òkú. Ó dàbọ̀. Bàbá kí mo lè gbé. Ó dàbọ̀. Bàbá ti lọ. Ó dàbọ̀. Hey. Olùsọ. Ní wọ́n pẹ́ lọ́jọ́ sọ̀rọ̀ Jésù o. Olùsọ ní wọ́n bá pè lọ́jọ́ sọ̀rọ̀ Jésù o. Bàbá tí o gbójúlé ó ti lọ àjà ọ̀run. Ẹbí kò ṣe Jésù o. Àjàlá ya níjù o.
Làlà alàgbà ṣe tán, ọjọ́ ogun sí parí. Lébùté ìyèrè ní agbára lọ́lẹ̀ sí. Mama wọ. Òṣèṣù.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Àmín.
A lè ṣe ju báyìí lọ torí bàbá àgbà ni. Orúkọ Jésù.
Àmín.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run. A gbé ọ̀gá yàn asọ̀rẹ́. Àwọn àti àbúrẹ́ ní orí wa. A dúpẹ́ pípẹ́ ẹ̀dúró tí wá ẹ̀ padà lẹ́yìn wa. Gba ọpẹ́.
Àmín.
Gba ìyìn wa. À ń lọ nípa ọ̀rọ̀ rẹ, máa bá wa lọ.
Àmín.
Ìwọ̀nba tí a fẹ́ sọ yìí jẹ́ kó ti ọ̀dọ̀ rẹ wá.
Àmín.
Ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa yè.
Àmín.
Ọ̀rọ̀ rẹ kó sọ wá dẹni ìgbàlà.
Àmín.
Ní ìkẹyìn ọjọ́ ayé wa kí a lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ké hallelujah.
Hallelujah.
Ké hallelujah.
Hallelujah.
Aláyọ̀ nìkan ké hallelujah.
Hallelujah.
Ọlọ́run hallelujah kò ní fi wá sílẹ̀.
Amen.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí tí ó kà wáyé fún ọjọ́ òní. Ọlọ́run alààyè tó fún wa ní oore ọ̀fẹ́ àti dá ọjọ́ ìsìnkú bàbá wa Akíngbùlúgbé tí gbogbo àmà sí bàbá Ìpérò tó jẹ́ olórí ìjọba yìí nígbà kan. Àwọn onípẹ̀lẹ́ wọn náà tó pé Olúwa fún wa ní okun àti agbára. Ó dúró sí àwọn ọmọ rẹ̀. Ó dúró ti ìjọ Ọlọ́run. Bàtí wọ́n parapọ̀, wọ́n rò pé ó ti tó àkókò tó yẹ kó sìnkú bàbá. Hallelujah dáadáa. Ọpẹ́ ńlá ni fún Ọlọ́run. Ètò fún wa ní orí ọ̀fẹ́ yìí. Ògo ni forúkọ ẹ̀ lókè ọ̀run. Lórúkọ Jésù lónìí Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run àánú àgbà ẹ̀yìn wa. Mo fẹ́ sọ fún wa pé oore ọ̀fẹ́ ńlá la rí gbà. Wá bàbá Ìpérò jẹ́ àgbàlagbà. Ìṣọmọdé. Ìgbà tí a gbọ́dọ̀ mọ bàbá yẹn bó ṣe wà yẹn, òun náà ló wà títí ó fi lọ. Hallelujah dáadáa.
Hallelujah.
Ọlọ́run fún bàbá yẹn lórí ọ̀fẹ́. Ó tún wá fún àwọn ọmọ ẹ̀ lórí ọ̀fẹ́. Kò sí pé bàbá kú o, kó tó di pé wọ́n sì kú bàbá, ọmọ náà ti tó lọ. Kò ní jẹ́ ìpín yín lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ ńlá ni. Torí pé a gbọ́dọ̀ fi ọpẹ́ fún Ọlọ́run. Pàápàá nínú ìjọ tí bàbá ti kúrò, wọn ò gbé sí nígbà wọn ò dẹ̀ gbé gbẹ̀. Ògo ni fún orúkọ ẹ̀ lókè ọ̀run. Lónìí, mo gbọ́dọ̀ dúpẹ́ kí a fi ọpẹ́ wa fún Ọlọ́run. Torí àwọn oore ńlá ńlá tó lọ́run sí ìwé. Lórúkọ Jésù Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa. Bíbélì sọ fún wa, ó ní ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa àti láti máa fi ìyìn fún orúkọ rẹ̀ ọ̀gá ògo. Bí a ti mú ọpẹ́ yìí wá lónìí yìí, a rí pé Ọlọ́run ti ká lára ẹ̀ wá yọ àyè ẹ̀ sílẹ̀ láti mú wa ga jù báyìí lọ. Lórúkọ Jésù Olúwa yóò dúró tì wá. Bí a ti fi ayọ̀ bẹ̀rẹ̀ yìí, ní orúkọ Jésù ayọ̀ náà fi yọrí rẹ̀. Mo wá gbàdúrà gbogbo èèyàn ọmọ olóòkú ogun ayé òní borí yín. Nípa ẹ̀fẹ́ ṣe ẹ̀rí lógun ìdààmú. Torí ohun tí mo sọ ni pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, ohun ọpẹ́, ohun ìyìn, onítẹ́lẹ̀ ló ní kọ̀ọ̀kan. Ẹ̀jẹ̀ wákàtí ti ọpẹ́. Torí àkókò wa bí a bá wọ àkókò tí a wà yí báyìí, ó jẹ́ àkókò kan tó lágbára. Ẹ̀hẹ́, ìtọ́sígbà àwọn ọmọdé òkú jẹ́ olówó tí wọn ò mi kàn. Bí bẹ́ẹ̀ kọ́, epo tó ń lọ yẹn, epo ti lọ o, owó lẹ̀ sí lọ, hallelujah dáadáa. Ṣùgbọ́n mo mọ̀ pé ìyẹn ò gbogbo àwọn ọmọdé òkú wọn wọ́ ẹ̀rọ báyìí. Hallelujah dáadáa. Àkọlé ọ̀rọ̀ mi lónìí sọ pé ro ìgbẹ̀yìn rẹ ti yẹ wò. Ọ̀rọ̀ mi sọ pé ro ìgbẹ̀yìn wò.
Àkọlé ọ̀rọ̀ mi tọjọ́ òní. Ro ìgbẹ̀yìn wò. Ọ̀rọ̀ sọ pé ó ní ìbáṣe pé wọ́n gbọ́n tí òye sì yé wọn, ó ní wọ́n bá ti ro ìgbẹ̀yìn wọn wò. Ìjẹ́ náà wọ́n nínú Olúwa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ ká ro ìgbẹ̀yìn wa wò. Gbogbo làálàá wa láyé, gbogbo ṣíṣe wa láyé, mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ibi kan ló máa pín sí o. Bàbá ìgbéró tí ẹ ti pín sí lónìí, bí tó pín sí làwọn òní. Hallelujah. Ṣé ìwé náà ń ro ìgbẹ̀yìn tèmi wò báyìí? Ṣé ìwọ náà ro ìgbẹ̀yìn tiẹ̀ wò? Pé ò jẹ́ bàtú bá di ọjọ́ ìkẹyìn tèmi sí àwọn èèyàn mi wọ́n á péjọ báyìí. Ẹ jẹ́ ká ronú wò. Ẹ jẹ́ ká ronú wò. Ẹ wo lọ́ba tó lọ́n fún bàbá yẹn. Ó lọ́n fún lórí ọ̀fẹ́ tó kó kéèké Ọlọ́run sí Ọlọ́run. Ó fún lórí ọ̀fẹ́ ó dàgbà. Àwọn ọmọ tó wà ń bẹ̀, àwọn ọmọ wà ń bẹ̀. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n wà níbẹ̀. Tí ọ̀fẹ́ ká ní. Ẹ wo ìjọ Ọlọ́run báyìí. Bó ṣe péjọ ti torí ẹ̀yọ́ ẹnìkan ṣoṣo. Hallelujah. Torí bẹ́ẹ̀ ní ká ro ìgbẹ̀yìn wa wò. Ẹ jẹ́ ká ro ìgbẹ̀yìn wa wò. The time is coming. Olúkúlùkù ọjà wà níbí yìí. Ọtí bá tún àkókò, olúkálùkù wa sọ bí ti bàbá yìí o. Bàbá olùkọ́ kí ìgbà yìí tìyà kó jẹ́. Jẹ́ ó ṣe aṣọ tó dára báyìí kí ìgbà yìí tìyà kó wà lè dára. Ìwé mọ́ sọ pé ó ní Olúwa, ó ní jẹ́ kí n kí ikú olódodo, kí ìgbẹ̀yìn mi kó ba lè dàbí ti olódodo. Àwọn kì í sọ ìdájọ́. Kì í sàwọn ló máa dájọ́ fún ènìyàn. Ṣùgbọ́n àwọn ènìyàn máa ní àkíyèsí. Tó bá ti ní àkíyèsí, àwọn ronú jinlẹ̀. Ah! Èmi náà fẹ́ kí ìgbẹ̀yìn tèmi ó dára o. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ sọ fún ẹni pé ó ìbá lọ́wọ́lọ́wọ́ yìí o. Bàbá ìkórè ṣe tiẹ̀ ó ti lọ. Ṣùgbọ́n àwọn táwa láyé, ìka ronú jinlẹ̀. Kí ni mò ń gbé lọ́wọ́ ṣe tí ò dáa? Kí ni mò ń gbé lọ́wọ́ ṣe tó lè ba ìgbẹ̀yìn mi jẹ́? Kí ni mò ń gbé lọ́wọ́ ṣe tó lè ba ayé mi jẹ́? A ò wàásù fún òkú o. Má wà tá wà níbi tá jẹ́ ọmọ Ọlọ́run, wọ́n là ń bá sọ̀rọ̀ lónìí. Ní ká yí padà. Ohun tí a ti gbé lọ́wọ́ tí a mọ̀ pé kò dára, tó lè ba ìgbẹ̀yìn wa jẹ́, tó lè mú ìtìjú bá àwọn ọmọ, jẹ́ ká lọ kọ̀ sílẹ̀. For example, àwọn kíní kan nísìn. Ẹlòmíì, nǹkan kékeré míì kò mọ̀ pé ó ní ìtumọ̀. Hallelujah. Nǹkan kékeré míì ó ní ìtumọ̀. Nísìn, àwọn ọmọ dìde wọ́n jó. Inú wọn dùn, they are happy. Wọ́n jó, wọ́n yọ̀. Tó bá jẹ́ pé kò díẹ̀ káàtó, wọn ò lè jó o. They don't dance. Ṣùgbọ́n nísìn inú wọn dùn. Wọ́n jó, wọ́n yọ̀. Orúkọ Jésù, ayọ̀ yóò ní pàdé ìbànújẹ́. Torí bẹ́ẹ̀, nípa ló ìgbẹ̀yìn wa. Kí a kíyèsí ara. Ó bá wà sọ̀rọ̀ níbẹ̀, Psalm 90, mo ti fẹ́ jókòó. Mo ti bá mi bá mi kà á. Job 14, ó wà sọ̀rọ̀, bá mi bá mi kà á. Yes, mo ti fẹ́ jókòó.
Olúwa.
Olúwa.
Ìwọ ti ṣe ibùjókòó wa láti ìrandíran.
Ó ti ṣe ibùjókòó wa láti ìran dé ìran.
Kí a tó bí àwọn òkè ńlá. Kí a tó bí àwọn òkè ńlá.
Kí a tó bí àwọn òkè ńlá.
Àti kí ìwọ kí ó tó dá ilẹ̀ àti ayé.
Ó tún dá ilẹ̀ àti ayé.
Láti ayérayé. Ìwọ ni Ọlọ́run.
Òun ni Ọlọ́run wa.
Ìwọ sọ ènìyàn di erùpẹ̀ padà.
Yes.
Ìwọ sì wí pé, ẹ padà wá.
Ó sọ ènìyàn di ìdìbàjẹ́. Ó sì sọ pé ẹ padà wá.
Ẹ̀yin ọmọ ènìyàn.
Ọmọ ènìyàn. Yes.
Nítorí pé ìgbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá nínú ojú rẹ.
Ní ìgbà Máa ṣe náà máa yí padà. Jẹ́ kí n máa ṣe náà, jẹ́ kí n máa ṣe náà, á dé bá ẹ lọ́jọ́ kan. Ìsọ̀pẹ́ ó ní bí 1,000 ọdún bá kọjá ní ojú rẹ, yíwọ́n ti lè kó pẹ̀yẹ̀ èní ni o. Ó ní bí àná ni wí. Ó ìdá ẹ̀sìn lọ yí padà náà wúwo wa. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n. Kò sí nǹkan kan níbẹ̀. Wọ́n tó kọ́ ọmọ yẹn ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́kúnjayé. Kò sí nǹkan kan níbẹ̀. Ro ìgbẹ̀yìn wò. Wọ́n tó ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ro ìgbẹ̀yìn wò. Ìtàn mi sọ mi o. Tí wọn náà wà ní báyìí. Ká.
Àti bí ìgbà ìṣàn kan ní òru.
Bí ìgbà ìṣàn kan ní òru.
Ìwọ kó wọn lọ bí ẹni pé ní sísàn omi.
Ó kó wa lọ bí ẹni pé sísàn omi. Yes.
Wọ́n dàbí àlá. Ní kùtùkùtù.
Ní kùtùkùtù.
Wọ́n dàbí koríko.
Ó dàbí koríko.
Ó dàgbà sókè.
Ó dàgbà sókè.
Ní kùtùkùtù. Ní àwọ̀ lára.
Hallelujah dáadáa. Ní ìgbà kan tí àwa ò mọ̀, ṣùgbọ́n tí a rí àpẹẹrẹ, bàbá wo bàbá yẹn ní ìgbà kan, ó jẹ́ àgùntàn Sọ́ọ̀lù. Ó jẹ́ àgùntàn Sọ́ọ̀lù. Ìkẹ́lẹ́ tó sì gùn kanlẹ̀, hallelujah. Ó ní ẹwà lára. Àwọn obìnrin ìgbà yẹn wọ́n máa ń sá tẹ̀lé ní. Hallelujah dáadáa. Yẹn ní kó lọ sọ fún wa pé ní kùtùkùtù ó ní àwọ̀ lára. Wọ́n sì wà nísìnyí. Ó bá wọlé fún mi, láti ló máa mú pété, ó máa yàn wá. Ọmọ obìnrin máa mú pété, ó máa yàn wá. Ó ní àwọ̀ lára. Ṣùgbọ́n tí yẹ kí wọ́n sọ nìkan, ó sọ pé ọjọ́ ọ̀la wa. Bàbá yẹn ní àwọ̀ lára.
Ó sì dàgbà sókè.
Ó dàgbà sókè.
Ní àṣálẹ́. A ké e lulẹ̀.
Ní ìsàkàtì gé lulẹ̀ báyìí o.
Ó sì rọ̀.
Hallelujah. Hallelujah. Mo fẹ́ kí o wò nìyẹn. Ní àṣálẹ́ báyìí, a ti ké bàbá lulẹ̀, ó ti rọ̀ o. Apá ò ṣe é gbé fún mọ́ o. Ẹsẹ̀ ò ṣe é gbé fún mọ́ o. Ó kún pẹ̀lú àti ìdájọ́ rẹ̀. Ìwọ náà yẹnu rẹ̀ wò báyìí. Yẹnu rẹ̀ wò pé ìgbà kan wà tí a tún máa ké mi lulẹ̀ bí eléyìí. Kí ni wọ́n gbé sí báyìí? Kí ni wọ́n gbé láyé tèmi sí? Ní ká ronú jinlẹ̀. Lórúkọ Jésù yóò dára fún wa. Mo ní yóò dára fún wa. Bàbá kan ní ìgbà kan ní ṣùgbọ́n kò lè kọ́ ọmọ nísìnyí.
Oya jálárò ọmọ ìjọ ìró lẹ́kùnrin ó ìró. Ìró jàgàrò ìró lẹ́kùnrin ó ìró. Àti wáyé ní ìlànà àmúrẹ́ àyẹ̀wò ìró lẹ́kùnrin ó ìró. Ìró lọ́kùnrin ó ìró. Ìró lọ́kùnrin ó ìró. Àti wáyé ní ìlànà ẹ̀mùrẹ́ lọ́wọ́. Ìró lọ́kùnrin ó ìró. Oyè yàrá lórí wa. Ìró lọ́kùnrin ó ìró. Yọmọdé rojà gbàkàrò ìró. Lọ́kùnrin ó ìró. Ee, àti wáyé ní ìlànà ẹ̀mùrẹ́ lọ́wọ́. Ìró lọ́kùnrin ó ìró.
Ògo ni fún Jésù lókè ọ̀run. Nítorí ìdí èyí, àwọn ọmọ Ọlọ́run, mo rọ̀ wá, jẹ́ ká ro ìgbẹ̀yìn wa wò. Bí bàbá ti ṣe tiẹ̀ tó ti yẹ, tó ti nítumọ̀, tí gbogbo àwọn onígbàgbọ́ péjọ báyìí, à ń sìnkú rẹ̀, oore ọ̀fẹ́ ńlá ni. Ẹlòmíín kú báyìí, ọ̀tún tó àkókò tiẹ̀, wọ́n ká gbọ́, àkàrà rọ́jú.
Kẹ̀kẹ́ ló wà ń bẹ̀ yẹn o. Hallelujah dáadáa. Olúkúlùkù ń bí ọba yìí, àti inú àwọn olóòkú dùn. Pàápàá àwọn tó wà níbi inú wa dùn. Nígbà àwọn bàbá yìí lákòókò. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní kúrò nínú ayé wa. Ohun tí mo sọ ni pé kúlúkúlùkù wa, èyí tẹ́ bá gbé dání tí ò tó, ká lọ kọ̀ sílẹ̀. Ní ìgbà kan bàbá kan, ó jẹ́ olówó, ó jẹ́ ẹni ńlá, ó jẹ́ ẹni pàtàkì. Ó kọ́ ilé jọ, ó kọ́ ọ̀nà jọ, ìyẹn mọ́tò ni mo sọ o, ó pọ̀ lóríṣiríṣi. Ọdún tó àkókò kan, ó wọnú yàrá, ó pè ìyàwó ẹ̀ pé kó lọ gbóúnjẹ wá fún òun. Ìyàwó ẹ̀ lọ sí yàrá ìtọ́jú oúnjẹ, ó gbé oúnjẹ wá. Ṣùgbọ́n kó tó gbé oúnjẹ yẹn wá, ìtí bàbá yẹn jókòó sí, ó bẹ̀rẹ̀ sí sunkún. Ó bẹ̀rẹ̀ sí sunkún. Ah, bàbá sunkún yẹn, ìyàwó ẹ̀ ní, "Bàbá, kí ló ṣẹlẹ̀? Ah, ṣé torí pé mi ò tètè gbé oúnjẹ yẹn wá ni? Má bínú." Ó sà ń ṣe báyìí fún un. Ó sunkún yẹn dáadáa. Tó yá, bàtí ìyàwó àwọn kan tó fẹ́ ṣe, ó wá lọ pé àwọn èèyàn ẹ̀kọ́ lọ pé wá. Ní ọmọ ní sọ bàbá ẹgbẹ́ kò sí yín kún. Tó tún àkókò ó sọ kún yẹn tó stage. Ní pé kìí ṣe ìyàwó òun ló bá ọ̀dà kẹ̀kẹ́ sọ̀rọ̀ oúnjẹ. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ ó ní ọ̀rọ̀ ilé ayé o. Ó ní gbogbo ọ̀rọ̀ tó ń ní yí báyìí, àti ilé o, àti mọ́tò oríṣiríṣi yìí. Ó lọ́jọ́ kò lọ́ máa fi sílẹ̀. Ó lóun tó rò ní. Hallelujah dáadáa. Ṣé ìwọ náà ló ti lọ báyìí? Ọjọ́ kẹrin, gbogbo ẹ̀ pátápátá tó padà máa fi sílẹ̀. Torí bẹ́ẹ̀ máa fi ayé ẹ̀ ba ọ̀run rẹ jẹ́ lórí ìgbẹ̀yìn. Lórúkọ Jésù yóò dára fún wa. Wọ́n ní yóò dára fún wa. Máa fi ayé ẹ̀ ba ọ̀run rẹ jẹ́. Máa ronú nígbà gbogbo. Torí ó lè ṣeé ṣe oore ọ̀fẹ́ ni ẹlòmíì nísìn, ó lè ní oore ọ̀fẹ́, ó lè lọ ọgọ́rùn-ún ọdún láyé, ó lè lójú bẹ́ẹ̀ lọ, ó lè máa tó. Ṣùgbọ́n rántí pé ọjọ́ kan ló máa fi sílẹ̀. Awakùn ọkùnrin wa bẹ̀. Awakùn ìgbẹ̀yìn. Ìgbẹ́ tí ká tọ́jú ìgbẹ̀yìn wa yóò dára fún wa. Àwọn àlejò 14.
Ènìyàn tí a bí nínú obìnrin.
Ènìyàn tí a bí nínú obìnrin.
Ọlọ́jọ́ díẹ̀ ni.
Ọlọ́jọ́ díẹ̀ ni o.
Ó sì kún fún ìpọ́njú.
Ẹ Ó kún fún ìpọ́njú.
Ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko.
A ṣe làálàá àti jẹ àti mu àti nísinsìnyí. Yes.
A sì ké e lulẹ̀.
Ó jáde lọ bí lọ́kọ́ bẹ̀yẹn.
Ó sì jáde wá bí ìtànná ewéko.
Ó jáde wá bí ìtànná ewéko. Hallelujah. Mo fẹ́ fún wa ní àpẹẹrẹ ẹwà àwọn fúláwà yìí báyìí. Ẹ̀rọ mọ̀ mi tó lẹ́wà. Ẹ kó lẹ́wà dáadáa. Ó ló jáde lọ rẹ, ó tó tún wéré. Ó jáde bí ìtànná ewéko. Kò sẹ́ni tó mọ ní fúláwà ẹ̀ bẹ́ẹ̀ kí ló ẹ̀ fún màjù àfẹ́. Ó jáde bí ìtànná ewéko.
A sì ké e lulẹ̀.
A ké e lulẹ̀.
Ó sì ń fò lọ bí òjìji.
Ó fò lọ bí òjìji, bàbá ti ń fò lọ bẹ́ẹ̀ yẹn.
Kò sì dúró pẹ́.
Kò dúró mọ́. Kò sẹ́ni tó tún lè kọ́ bàbá tó tún máa dúró. Nobody. Kò lè dúró mọ́. Ó ti lọ sí ẹ̀ nìyẹn. Ó ti fò lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni ká kò sí bẹ́ẹ̀ kò lè bá mọ́. Yes.
Ìwọ ti síjú rẹ wo irú ìlú.
Ẹ ẹ.
Ìwọ ti síjú rẹ wo irú èyí nì.
Ẹ̀hẹ́n.
Ìwọ sì mú mi wá sínú ìdájọ́ pẹ̀lú rẹ.
Ẹ̀hẹ́n.
Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá?
Ta ló lè, ẹ o.
Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá?
Bàbá, ta ló lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá?
Kò sí ẹnìkan.
Kò sí. Wọ́n lè gbé kókò, yẹ́n lẹ́yìn ọkọ̀ sọ níbẹ̀. Kó wọ́n ti gbẹ̀yìn wá kárí o. Yá.
Ǹjẹ́.
Ǹjẹ́.
A ti pinnu ọjọ́ rẹ̀.
Ẹ̀hẹ́n.
Iye oṣù rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀.
Hallelujah. Ó jà bàbá mọ bí làwọ̀ mi. Mẹ́mọ̀ wọn lọ gbọ́ o, kò rẹ́ ti hàn bẹ́ẹ̀. Bó bá gbọ́dọ̀ àlàbà mi, àlàbà tèmi náà ni. Àti kọ́, ó ní àti kọ́ iye ọjọ́ rẹ̀. Kò sẹ́ni tó lè yí padà. Nígbà tí ìyàwó yá nìyẹn. Yes.
Ìwọ sì pa àlà rẹ̀.
A ti pa àlà rẹ̀.
Bẹ́ẹ̀ ni òun kò lè kọjá rẹ̀.
Èyí kọjá.
Yípadà kúrò lọ́dọ̀ rẹ̀.
Yípadà kúrò lọ́dọ̀ rẹ̀.
Kí ó lè sinmi títí yóò fi pé ọjọ́.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ìwé nígbà tó bá ṣe léyìí tó báyìí, tó bá ṣe léṣe tán, àgbé bàbá lọ sí ilé rẹ̀. That is the last building. Àwọn inú ẹ̀.
Gbogbo tẹ́tà bá ṣe láyé yìí Ọlọ́run kọ àkọsílẹ̀ rẹ̀.
Torí bẹ́ẹ̀ jẹ́ ká yí padà. Ìyàwó obìnrin ọ̀gá.
Kàkọsílẹ̀ mi má bàjẹ́ òkè mi tó lọ.
Gbogbo ohun tí ẹ̀dá ṣe láyé máa ṣe o. Gbogbo ohun tẹ́dá ṣe láyé ọ̀nà kò kàkọ́ sílẹ̀. Ọkàn yìí ò sí mẹ́, ẹ tẹ fóònù, táyé tó lò bá lò tẹ fóònù, ẹ kúrò nídìí ohun tí ẹ lò, òun ló fà á tí ẹ̀mí sá lọ lára yín. Kàkọ́ sílẹ̀ mi máa bàjẹ́ òkè tó wà. Irúgbìn wo kì í wọ́ráká? Wo bí mi ká wọ́ráká. Wo bí mi wọ́ráká.
Hallelujah.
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 Hallelujah. Amen.
Nítorí pé àbá wà fún igi.
Bí ẹ bá ké e lulẹ̀.
Bí a bá ké e lulẹ̀, yóò sì so.
Yóò.
Yóò sì so.
Yes.
Àti pé ẹ̀ka rẹ̀ yóò sì
Ẹ̀ka láti kí ni o?
Yóò dá.
Yes.
Bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ di ògo nínú ilẹ̀.
Kí gbogbo ẹ̀ tilẹ̀ di ògo nínú ilẹ̀.
Bí kùkùté rẹ̀ sì kún nínú ilẹ̀.
Kí kùkùté rẹ̀ sì kún nínú ilẹ̀.
Síbẹ̀ nígbà tí ó bá gbóòórùn omi.
Tó bá gbúròó omi.
Yóò sọ.
Á so.
Yóò sì yọ ẹ̀ka jáde
Ìyẹn pé kó bá ṣe rere ni o. Orúkọ Jésù yóò dára fún wa. Ohun tí a bá wa sọ lóde nìyẹn. Tí a bá wa sọ lóde nìyẹn. Ṣùgbọ́n ẹ̀kọ́ Pétérù kejì la gbọ́dọ̀ fẹnu bà. Gẹ́gẹ́ bí wọ́n ti kọ sílẹ̀ ká gẹ́gẹ́ bí ìlànà wa. Kò sí wá bí wọ́n bá tó ka orí kàkiri yẹn ní ṣókí. Yes.
Hébérù 9, Hébérù 9:27.
Yes. Kí ló kà?
Níwọ̀n bí a sì ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo.
Hallelujah. A ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú. Èsì ọlọ́pàá pé ó gbé ayé rí o. Gbogbo wa la ti kú láti kú. Ṣùgbọ́n Ọlọ́run ní ká kúkú olódodo. Yes.
Ṣùgbọ́n lẹ́yìn èyí.
Ṣùgbọ́n lẹ́yìn èyí. Ìdájọ́ ni o. Ẹ lè kọjá ká má bẹ̀rẹ̀ wọn bá ṣe o. A kò lè kọjá ká má béèrè. Ọdún bá tó olúkúlùkù agbẹ́rẹ́ sẹ́ agbègbè àti abẹ́rẹ́ tó bá ṣe ẹ ṣe ìdájọ́ ẹ̀. Bí sọ pé ó ní àwọn kan fún ìyà àìnípẹ̀kun àti àwọn kan fún ìyè àìnípẹ̀kun. Mo gbàdúrà àti àti wọ́n ìyè àìnípẹ̀kun yóò jẹ́ tiwa.
Àmín.
Wọ́n dúpẹ́ lọ́wọ́ kí àwọn ìjọ náà. Olúwa adó ti ìjọba yìí o. Wọ́n sọ pé ìjọba náà. Bẹ́ẹ̀ tí ṣe ti bàbá yìí lórúkọ Jésù, Olúwa lọ́ra ẹ̀mí yìí o. Mo kí àwọn ọmọ ológun pẹ́ kú oríire.
Ẹ ṣeun.
Ẹ kú oríire dáadáa.
Thank you, sir.
Oh my God. Ẹ máa rọjú mọ́ o. Ẹ máa rọjú mọ́ ọ̀nà bàbá rẹ̀. Ẹ máa rò fún ọlọ́mọ tó ti tù bí olóyún màmá o. Ẹ máa rọjú mọ́ o. Tẹ́wọ̀n ẹ̀ síta. Yes. Abọ́ yẹn. Olùfẹ́ tí a ti lọ bá wa.
Thank you.
Mo fẹ́ kí àjọṣe ilé ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ìfẹ́. With love.
Ah, Ọlọ́run, bójú wo sánmà mi. Ah, Ọlọ́run, má jẹ́ káyé mú mi. Ah, Ọlọ́run, ayé dẹkùn sílẹ̀, wọ́n dẹkùn sílẹ̀.
Hallelujah.
Hallelujah.
Ọjọ́ jìnnà fún wa o. Mo ní ọjọ́ jìnnà ọjọ́ fún wa o. Ẹ jọ gbogbo ẹ̀yin ọmọ olókùú pátápátá àti ẹ̀yin ìjọ àti ará, ijó kàn yín láti jó, láti náwó fún àwọn akọrin àti fún aago yìí. Ó ti yá, akọrin.
Àpótí àbí. Gbogbo ẹ̀yin ọmọ olókùú. Wọ́n ní kí ẹ̀yin ọmọ olókùú ká jíjó lọ́sẹ̀ máa jó. Wọ́n bọ̀ díẹ̀ díẹ̀. Bí gẹ́gẹ́ bí àṣà àti ìṣe. Gbogbo ẹ̀yin ará àti ọ̀rẹ́ ọmọ náwó fún ọmọ olókùú, ọmọ olókùú lára náà. Pàtó lọ́sẹ̀ yẹn ní. Kò ní ìdí fọ́ọ̀nù. Èyí ní ìdí fọ́ọ̀nù. Yóò ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní Hallelujah méje ògo. Torí ìjọsìn.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.